Story of Olualo is my name remain Maureen Badejo. Yes, you know they invited him in Nigeria. Ẹ kalẹ́. Nǹkan tá a gbọ́ ni pé wọ́n ní ẹ mọ̀ pé this fún ẹ kalẹ́, ṣe mọ̀ pé Olúalọ this August program tó máa ń ṣe normally, ó ní Olúwa sọ fóun kóun máa ṣe ní ọdọọdún kan, every one month. Susan Oji, good evening, thank you. According to bó ṣe ń ṣe ní year before now, ọdọọdún oṣù kan ló fi máa ń ṣe. Fún ẹ̀yin tẹ́ ẹ wà familiar with that program, he used to do it one month, but if I'm not mistaken, ẹ jọ̀ọ́, kí ni date nìyí? Ẹ jọ̀ọ́, if I'm not mistaken, kí ni date ní? Ó dàbí pé wọ́n sọ pé ó ti tú wọ́n ti tún lọ Canada. Nǹkan tí mo gbọ́ ni, mi ò mọ̀ bóyá òtítọ́, bóyá irọ́ ni o, but ó dàbí pé wọ́n ti ẹni 24, thank you. Oṣù ò tí ì parí, ó dàbí pé wọ́n náà wọ́n ti ferege lọ sí Canada. Mi ò mọ̀, ẹ mọ̀ pé mi ì bá wọn gbé ní Nàìjíríà. Ẹ ṣáà bá mi máa power tap. Uncle Roland, how are you, sir? Good evening, thank you for joining me tonight. Ah, wọ́n ní wọ́n ti tú wọ́n kà á lẹ̀ lọ sí Canada. Ṣé ẹ rí gbogbo ẹni tó bá ń gbọ́ mi nílé lóko, for those of you who are listening to me both home and abroad, I good evening, Sis Victoria Lanubi, good evening, good evening, good evening. Ẹ̀yin ọmọ ṣọ́ọ̀ṣì Olúalọ, ẹ̀ ṣé Canada ló wà ní àbí ẹ tẹ? Because you see, we are all interested in the case. Gbogbo wa tá wà online, gbogbo wa la wà interested in Ìyábọ̀ Obe's case. Thank God for Sister Mo. Honestly, Faja, they are doing a fantastic job, and that sister is really, really, really trying. She tried. Ọlọ́run Elédùmarè á dẹ̀ máa, Ọlọ́run Elédùmarè á dilé àtọ̀nà wọn mú. But actually, kì í ṣe nǹkan tí mo fẹ́ ṣe lénìí lénìí yìí, but mo kàn fẹ́ yẹ kí gbogbo wa ká bẹ̀rẹ̀, let's brainstorm together. Ṣé ọ̀pọ̀ àwọn kọ̀ọ̀kan máa ń wà tó máa ń dàbí kàyéfì? Mo máa play nǹkan tí Sister May sọ. Some of you, ẹ ti gbọ́ lọ́dọ̀ Rotimi, but I want us to analyse it. Ṣé Olúalọ ní power láti ask for deportation of Ìyábọ̀ ni? Oh, ẹ̀yin ọmọ Ọlọ́run o, ẹ̀yin ọmọ Ọlọ́run o, mẹ́wàá ń jẹlẹ̀ dúníyà o. Ẹ̀ka alẹ́ fún ẹ̀yin tí ẹ̀ tí gbọ́, mo fẹ́ kẹ́ ẹ ká mu ní kọ̀ọ̀kan, ká wá analyse ẹ̀. Màá wá sọ, ẹ wá wò ó. We have a lot of àwọn tí ọpọlọ wọn pé online, àwọn tí orí wọn pé tí, and you know the beauty of the whole thing, àìmọye àwọn immigration lawyers tó ń wò wá báyìí, àìmọye àwọn immigration lawyers tó ń wò wá báyìí tó mọ what is what, what is going on. Ṣe rí gbà míì bọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí sister yìí sọ pé feedback tó fún àwọn group ẹ̀, but I want us to look at it critically. But nǹkan tèmi ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lé lóko, ṣé Olúalọ ní right láti deport ẹni tó ní kó lọ jà dúró as a single parent? O ò gbéra ẹ jáde àsọkọ ẹ o, ìwọ dẹ̀ ló mú lọ síbẹ̀ o. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Promised to drop the copy of the letter to kọ sí French embassy. And up to this moment, well, of course, we you know when he said it, we knew he was lying. And up to this moment, we haven't received it. Because Nǹkan ní capacity yẹn láti demand for deportation anybody. But that was what he said. And he said he was going to provide that letter to confirm that he actually did that. But up to this moment, I still rí copy letter tó lóun kọ. Then number two,
Ẹ máa di o, number one.
Time frame within which Iyabo would come back, would, I mean, come back to Nigeria. Bá ṣe bá yín sọ.
The guy didn't know that he has helped her cause.
He hasn't come up with anything.
Bright ẹ kalẹ́ sà.
And when we were there, unfortunately, because wọ́n pariwo kiri àti àwọn ajá ẹ̀, àwọn ajá tó kó sórí social media, tí wọ́n sóyìnbó orí ibú that we are afraid in.
Ah.
We are not afraid in, no. Yes, we are not afraid in. And we are not only you people's panic. Àbí kí ló tẹ̀?
Lórí kíni? Panic lórí kíni?
Panic. Adúró àwàpá. Because nígbà tí wọ́n sọ pé, ah, kò sẹ́ni tó sọ pé kò ṣe anything, we haven't said he did anything. We just asked, "Where's Ìyábọ̀?" Òun ló fa gbogbo ẹjọ́ wẹ́wẹ́. And unfortunately, because mo ti wò ó, èèyàn kan ẹni tó lọ́mọ, ò rí ìyàwó ẹ̀, ò rọ́mọ mẹ́ta, kò tá lára. Oní o fẹ́ file suit fún defamation of character. We are ready for you. We have justification for that, and we are going to defend it. We are going to defend that. Anyway, we've been indemnified, but we are still going to fight for that family because we intimidate family yẹn. And this báyìí, he has also sown a seed of discord among them. Because ọjọ́ yẹn, ṣe ló sọ pé ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí, tó fẹ́ fọkùnrin family, tó fẹ́, I mean, tó fẹ́ forí wọn gbára.
Ṣé ẹ ń gbọ́ àwọn ẹ ń gbọ́ pásítọ̀ yín?
Said this about this person, Ìyábọ̀ said this about this person.
Chai.
I had to sọ fẹ́ nìyẹn pé ah.
Wọ́n ní wọn ò rí ọmọ wọn. Pásítọ̀ yín sọ pé Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí, Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí, Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí. Ẹ máa dé o, ẹ máa dé o, àwọn òjíṣẹ́ Ọlọ́run yín ni wọn o.
How could you be doing this? In fact, this is not even important because let this lady, let her come back. When she comes back, then you can now be asking her because kò sí ń bíbá yẹn sẹ́yìn. Wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ó sọ pé, and gbogbo irú àwọn nǹkan báyìí ó wà irrelevant. It's not níṣẹ́ nǹkan tó gbé wa wá sí bíbá yìí nìyẹn. Àwọn wèrè kan wà níta, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa.
Torí wọn náà wọ́n fi gbé pè wọ́n.
Mo ti sọ fún yín o, because àwọn ọmọ yín òbí.
Whether you're a content creator on YouTube and Instagram or an independent
Ẹ má bínú o, mi ò download ẹ̀ ní o.
industry, the best way to legitimize your business is with GoDaddy Aero.
Tẹ́ bá ti tó fi ọmọ fọ́kọ, bẹ́ẹ̀ bá ṣe ń fi wọ́n fọ́kọ báyìí, wọ́n máa máa ra ni àbí kọ́ máa gbókun yẹn.
Ẹ bá mi power tap o.
Ìyá yẹn, orí ń fọ́ ìyá yẹn, ìyá ṣí orí ẹ̀. Ó sọ pé àbí wọ́n ní dá ìfọ̀nù funfun kán wo ewu orí òun.
Àwọn tó ò ní regard, wọn ò ní joy, àwọn eléyìí ò ní joy.
Kò mú ìwẹ́, ó ní wọ́n bá yìí lórúkọ jẹ́.
Orúkọ òfò tí ò ní.
Ìyẹn ló fẹ́ máa fà. Ọmọ tó wà lákàtà ẹ̀ tán fún mi. O ò rí nǹkan kan ṣe sí i. Wọ́n sọ pé gbé ìyá lọ sí Jordan. Ṣé ìyá tèmi ló bá gbé lọ sí Jordan ni? Ṣé ìyá mi ló fẹ́ gbé lọ sí Jordan?
Àbá nà ẹ.
Ìyá tó gbé lọ sí Jordan, ṣé exchange ni fún Ìyábọ̀ ni? You lied and also said that you bought her two phones in January 2024. Which was a lie because I saw the phone this woman tó ń lò, kò dàbí fóònù tuntun.
Jẹ́ ń gbọ́ o.
The woman couldn't even say anything. Ṣé fóònù tó rà fún ìyá Ìjẹ̀ṣà, ṣé exchange ni fún Ìyábọ̀ ni? You lied that Ìyábọ̀'s brother still works with you. Ìyábọ̀'s brother resigned from your company.
Gbam.
But you knew what you wanted to do and you continued to pay his salary.
Why is Olualo still paying that guy even after he has resigned?
You also lied that.
Ṣé ti gbọ́ ẹ̀rọ?
Invitation to the police station ń pé the guy told you that kò má wọnú ẹ̀, kò má worry, that he sent you a voice note. And what irọ́ ló pa.
Chai.
You said a lot of things that Ẹ ṣèbí ẹnìkan wà l'asylum nílùú òyìnbó. Immediately we called that guy, he picked his phone. That the guy should know how he works. And he also liked that the guy spoke with her. Yeah, ọmọ Ìdẹ́mà, I don't know, ọmọ Ìdẹ́mà kan tó wà ń bẹ̀. That the guy spoke with Iyabo May this year. And the guy said no, he did not.
Ṣé ẹ gbọ́ o?
Kí ló dé tó ń fún wa ní igbó dídí ṣán?
Ó ní wòlíì yín parọ́.
Ó wọ aṣọ funfun, ṣùgbọ́n aṣọ funfun is stained. Ó ti wà stained. Because this thing is getting very interesting, very interesting.
Bẹ́ẹ̀.
We are still expecting you to file your suit. O kó lọ́ọ̀yà mẹ́ta dání. Unfortunately, o ò mọ̀wé kà. Because kò sí nǹkan tí there's no way how you can't understand, you can't have a deep understanding of what is going on. Because all they want from you is to collect your money. So kò sí nǹkan tó máa ti sọ fún ẹ ló máa ṣe bọ̀. Mo rò pé ó yẹ kó o lọ́gbọ́n lórí Mr. Olúwalọ. You should be, you should, I mean, you should be more intelligent than that.
Who slap me gbàgà?
Pé o ṣe kinní kan, wọ́n ní o ṣe kinní kan. Ṣé ìyẹn là ń sọ ni? Àbí kò gbé Ìyábọ̀ jáde? Gbé Ìyábọ̀ jáde náà. Because when one's goat got missing.
Hello, Moto.
Get suspicious.
Bẹ́ẹ̀.
Because ewúrẹ́ ti sọnù báyìí.
Ǹjẹ́ rí tí káwọn àti tí o tẹ̀lé dìde sí.
Ẹ tó tẹ̀lé ewúrẹ́.
Hello.
Ẹ ṣe.
We are not afraid rárá. Adúró tán ni. Because ó sọ fún mi, ó sọ pé because mi ò ní nǹkan kan. Because when I told you that deportation is not the end of the world. Ó sọ fún mi pé nítorí pé mo ò ní nǹkan kan ni. Gbogbo nǹkan tí mo ní, you can never have it. Ọmọ oníbìíní ìran ni mí. I had a privileged background. Mo ní degrees which you can never
What is that sound? Somebody called in. Somebody called in, brother Shilajo. Èèyàn ló fóònù mi wọ́n pè ní and I can't carry it. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa ká gbọ́ nìyẹn. Mo fẹ́ yẹ kí gbogbo wa ká understand nǹkan kan. Ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ káalẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. You know what? We are all interested in this case and that's why I have to come back. Honestly, what I want to do tonight is Baba Isaac Omoleyin's case. But notwithstanding, after this one, maybe tomorrow or next, we will come back and look into that one very well. But ọ̀rọ̀ Olúalọ́, ẹ jẹ́ ká sọ, let's brainstorm. Olúalọ́ ó sọ fún wọn ní, ó sọ fọlọ́pàá pé òun ti recall, ó ti submit a letter sí French Embassy for deportation of Iyabo, which wọ́n fún ní 7 days to provide it. Ṣé èyí dẹ́ mọ̀ pé French Embassy máa ní date tó ń lu lẹ́tà wọlé, àbí ẹ̀ mọ̀ ni? And French Embassy will, oh, kò ní bẹ́ẹ̀ anybody ṣe pa irọ́ kankan. Ṣé ń dé? Wọ́n ní wòlíì yín kò rí lẹ́tà, kò tí ì rí lẹ́tà mú wá. Instead kó mú lẹ́tà jáde, ó dàbí pé bàbá tí ó dàbí pé Olúwalọ́ ti kánlẹ̀. Bùnmi Brown, good evening. Ó dàbí pé ó ti kánlẹ̀, ó dàbí pé kò sí ìlú mọ́, ó dàbí pé ó ti wà ní ìlú àwọn ará Canada. Ó dàbí pé nǹkan tá ó dàbí, I don't know, I'm not too sure, but ẹ̀yin tẹ́ ń follow ẹ̀ ń bí ẹ mọ ibi tó wà. Wọ́n ní ó ti lọ sí Canada. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń follow ẹ̀, ṣé ẹ rí lẹ́nìí? Ṣé bọ́lá ẹ ti rí? Ṣé rí ní Jesus City lẹ́nìí? Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí Olúalọ́ ní Jesus City lẹ́nìí? Ẹ̀yin èèyàn mi, ẹ̀mi mọ̀ pé àwọn kan ń follow ẹ̀ ń bí báyìí. Ẹ jọ̀ọ́, ta ló rí lẹ́nìí ní Jesus City? Ẹ̀jẹ̀ a máa jọ ṣe show yìí ní sẹ́ẹ̀. It's not only Maureen. Ẹ jọ̀ọ́, ta ló rólú alọ́ lẹ́nìí ní Jesus City? Mi ò rẹ́ anybody. Ta ló rí lẹ́nìí ní Jesus City? Ẹ jọ̀ọ́, ṣolú ẹ, ta ló rí lẹ́nìí? Today is Sunday, today is Sunday. Ta ló rí ní Jesus City lẹ́nìí?
Because at any particular time, ẹ máa mọ ibi tó wà, but according to our information, wọ́n ló ti kà á lẹ̀ pé ó ti lọ sí Canada. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí ní church lẹ́nìí? Because máa ń wà online. Olú Alọ́ka ó lérò ọ̀bọ̀ cannot hide. I agree with you, yes. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí? Ta ló rí ní Jesus City lẹ́nìí? Ebe ní Sunday, ẹ mọ̀ pé wà Nàìjíríà ní. Ẹ jọ̀ọ́, ta ló rí? Ẹ̀yin èèyàn, ẹni tó bá rí kó, ẹni tó bá rí lẹ́nìí, ta ló wo program ẹ̀ lẹ́nìí? Ta ló rí? As long you follow him last, that's good. But nǹkan tẹ́mi fẹ́ bèèrè, no peace for the wicked, agreed, Gabriel Alade, yes. Ẹni tí ó ń sá nígbà tí wọn ò lè, ó máa bọ́ sára ẹ̀ pa sínú kọ́nà àbíkan ni nínú nǹkan tó ó tún wá ń threaten family yẹn pé òun máa sue wọn. Wọ́n pè òun léléyìí, wọ́n pè òun léléyìí, ló pè òun ní whatever whatever tán bá pè é, ó tanná wa ni. Ṣe yóò tọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí ìsọkúsọ ni. Tó bá jẹ́ pé jẹ́jẹ́ nígbà tí family ti béèrè ọmọ wọn lọ́wọ́ yín, lọ́wọ́ ẹ̀ ló ti fún wọn ní the right information, nobody will, ọ̀rọ̀ ẹ̀ ò ní dórí social media. Èmi àtẹ̀yìn tá a jọ wà ń bìyà àtẹ̀yìn àní ṣe show ẹ̀ rárá rárá rárá. But ìwọ feel pé ta ló máa bí ẹ́? You see, when you are too arrogant, when you feel that you are more than bó ṣe jẹ́, a máa ríru àwọn kan báyìí. Ó ní òun, ó lóun ti recall fún deportation ẹ̀. Ṣé ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ìmọ̀ kan tó lọ alọ́ fi gbogbo tó tí àwọn tó ń advice ẹ̀ tí wọn ò bá mọ̀ nǹkan, àmọ̀ pé òun gangan fún ara ẹ̀ kò mọ bó ṣe ń lọ. Sister Tokunbo, lovely, good evening, my sister, ẹ kalẹ̀. Tí Olú Alọ́ fún ara ẹ̀ ò bá mọ bó ṣe ń lọ, anything that has something to do with ìlú òyìnbó, Nigeria, you can do so many things and get away with it, no doubt about it. When you have money, but fortunately, ibi tó bọ̀ sí ara ẹ̀ mọ́ yìí, owó ò ṣe é, ojú máa ti owó níbi tó bá dé yìí. Ẹ lọ kọ́lẹ̀ o, ojú máa ti owó níbi tó bá dé yìí. Ìlú òyìnbó ni. We are talking about human being. Oh, we are talking about human being. We are talking about safeguarding issue. We have children below 18, three of them. We are talking about four human ènìyàn mẹ́rin. Ṣẹ̀rí ká ní ìlú wa jẹ́ ìlú tí ó appreciate life. It pains me. Olúwa suppose not to go home. Mi ò kọ́ ọlọ́pàá bóyá máa ṣiṣẹ́ wọn o, but ó need láti, ó ní àwọn pé òun ti send letter tó ń yọ́ bọ́rọ́, tó ń yọ́ bọ́rọ́ yìí. Wọ́n sì tí mo kàn mọ̀ ni pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òótọ́ máa bá. Olóòfẹ́ o fẹ́ deport ẹni tí o, ìwọ ló mọ́bìnrin yìí lọ síbẹ̀ bọ̀, ó ní kó jẹ́ adúró as a single parent, kò lóun lọ́kọ fún ìjọba abẹ̀nà. Bọ̀bọ́ yìí náà múgùn. Ṣé o mọ̀ pé o fẹ́ complicate? O tẹ̀ lè deport ẹ̀, o lè rí ṣe. Àwọn èèyàn mi, mo dẹ̀ rò pé téèyàn ò bá lówó lọ́wọ́, téèyàn bá lówó lọ́wọ́, á fowó ẹ̀ ra a good legal counsel. You have money, ṣé o ń ṣàwọn pẹ̀lú ẹ̀ ni? Wọ́n á lè guide ẹ bó tiẹ̀ mọ̀wé, but àwọn tó wà around there, they understand. We are talking about abuse every month in Canada. What is his business in overseas? I don't know. How can you have the gut to say you want to deport ẹni tí o sọ fún ìjọba?
Ó yẹ wáyé, ó tiẹ̀ dá. Ó jẹ́ pé ìjọba France máa jẹ ilé ẹ̀ tó wà níṣẹ́ tẹ́tẹ́ àbí ẹ̀tẹ́ àbí whatever. In fact, ó ti ń commit àwọn nǹkan tí wọ́n máa fi finish yẹ. Request for whose deportation of who? Ìwọ tó wá sílùú òyìnbó, tó drop ìyàwó ẹ̀ tí ó jẹ àdúrà as a single parent. Ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀fẹ́ yé mi mọ́. So record ó ní the next one. Ah, deport àwọn wo? Ẹ wo, ẹ̀yin family yẹn, ẹ má má bẹ̀rù. Olúwa ò lè deport ọmọ yín. Ẹ yọ ọkọ yẹn, mo dá èmi lójú, kò lè deport ọmọ yín. Ó ti yìnbọn síra ẹ̀ lẹ́sẹ̀. Deport ta ni? Ṣóun ló ebo single parent kan ló jẹ ni? Ó mọ̀ pé orúkọ ẹ̀ lásán ó máa trigger ni. Ẹ̀yin èèyàn mi, èmi máa mi ìfẹ́. We need to submit petition against him. Tí ó bá jẹ́ pé ó fẹ́ ṣe deportation, we will start online petition against him. Deport ta ni? Ẹni tó abuse àbí? Ẹ jẹ́ akọ Olúwa lọ́lọ́gbọ̀n náà. Ẹ̀yin ọmọ èèyàn, Nigerians apọ̀ tó online náà. Let this one serve as a deterrent to others. Let's petition Olúalọ́. Deport ta ni? Èmi ò wá mọ̀ ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko, gbogbo ṣebí kò lè kí ni yóò máa lè. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbé petition jáde. How many of you feel that this guy needs to be ká ṣe mí ní Europe? How many of you? How many? Thank you, Uncle Roland. Ta ló second this me? Let's petition Olúalọ́ at this stage. Ó ti ń kọjá yìí ẹ̀, so that ká fẹ̀ díẹ̀ síta. Ẹ̀yin èèyàn, kí lẹ̀ ń wò? I'm asking all of you. I have 135 on Facebook. I have 130. What is your opinion about this? Do you think Oluwalo is doing the right thing? They be asking this man láti ọjọ́ yóò mọ̀ ọmọ wọn lọ. He's telling them he wants to deport who? Don't you think we should, ẹ jẹ́ ká start the petition against here? Why? Gbogbo kìíní yìí ó ti ń pẹ́ jù ti Nàìjíríà. Ẹ jẹ́ àṣẹ nílùú òyìnbó, àgbà justice fast fast. Who is with me on this? Nigerians, who is with me on this? Why? I'm asking everybody that is, anybody that feels, if you feel, if you want justice for this lady, who is with me on this? Let's start online petition for this lady. Kí á la máa submit ẹ̀. Fífò ìyà tó ń fò kiri yìí, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó fòfò ìyà kiri. So what are we waiting for? Ṣebí lọ́rọ̀ àti compensation mọ́ wèrè ẹ̀ ń di ló ṣe lóun fẹ́ sue àwọn kan. Who is with me? I'm asking you. Let's start online petition fast. Tí bá rí èèyàn 500 péré tó bá mi sign is enough for me, is enough for me. This is a safeguarding issue. Safeguarding issue is a collective responsibility, èmi àti you. Mi ò tẹ̀ mi mo to deport who? Lẹ́yìn how many years? Olórí burúkú lolú alọ́. Ọlọ́run Elédùmarè gbọ́, kò pé mi, kò dùn, kò mo sọ, mo tútù sọ. Deport who? Ẹ̀yin èèyàn yìí, kí ló dé? Tó bá tiẹ̀ ń dì wá, ó ń béèrè nǹkan lọ́wọ́ idiot. Ẹ̀yin èèyàn, mò ń bẹ̀ yín, mo fẹ́ mọ ẹni tó bá fi pé kò tí ọ̀rọ̀ Olúwalé ti tó level ká take it up in Europe. This matter is a European own, kò ń ṣe Nigeria own. Let's take it up here. Ẹ̀yin family yìí, ẹ gbọ́ dáadáa, Olúwalé ò lè deport ajá.
Bó ṣe wà yẹn, ilé ẹ̀ tó wà lù yẹn, ó máa forfeit ẹgbẹ̀yìn ni. Let's petition him. If you are with me on this, come, ẹ jẹ́ ká discuss. Èmi o, sórí ibi tá a bá dé yìí, ó ti ń kọjá àyè ẹ̀. Writing which embassy to deport who? Ẹni tí ìwọ fìyà jẹ in the last 3 years, ó wá láyàláyà, ó wá lóun kọ lẹ́tà kan deport. Àwọn wo la adviser ẹ̀ gan, Olúalọ́? Ó kọ lẹ́tà, ó kọ lẹ́tà, ìsọkúsọ ló sọ. So if you want to contribute, what is your opinion? What do you think we should do at this stage? Are you with me? Let's start an online petition. Enough of all this nonsense. He's at fault, either we like it or not. Olualo is at fault. I don't know. Ṣẹ́rí, ẹ̀yin lẹ pọ́n jẹ̀bẹ̀lẹ̀ lákìtà, ẹ ti pọ́n lé tó. Ṣẹ́rí, at this stage, there's consequences for every action. To gbé petition jáde kò pẹ́ o. So if you are hearing me, and what do you think? What I'm going to put the number to you are in for, but a lot of people are in for. We want to he want to ask which Nigeria? Nigeria Olúalọ́ ló máa padà sí Nigeria tó ò ní lè wá lóyìnbó mọ́. Arrangement wo ló make fún deport ta ni? Ìwọ ló máa grand sí Nàìjíríà tó ò ní lè wá, tó ò ní lè wọ̀ lóyìnbó mọ́. It's high time we start online petition. Enough of enough. Àti fún ní enough time tó kò ní nǹkan gidi, ẹjọ́ bẹ̀rẹ̀ sí jẹgba ẹ̀ ní Europe. Do you think deportation is the right thing for Ìyábọ̀? Tó bá lè jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, let us know. What is your opinion about this deportation thing? Because all of you are worried, all of you are, gbogbo yín, gbogbo wa yìí la fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí this particular family, because everybody ló ń follow ẹ̀ látijọ́ yìí. So what is your thought? What do you want us to do? Do you want us to go for online petition? Do you want us to start a petition against Olualo? Or thank you, I can see TikTok. They are, in fact, TikTok is going gaga. They want let the general public petition. We have every right. It's a safeguarding issue. Let's start it. Thank you, everybody. Let us, ó ti Olúalọ́ ti kọjá àyè, ó ti pọ̀ jù náà. Tí ò bá jẹ́ ìkọjá àyè, ta ni kò deport? Ọlọ́run ní jẹ́ kó. So this Mr. Bola, if she goes to Naija with the kid, she will suffer and her take the children. Ọlọ́run ní jẹ́ kó lọ sí Nàìjíríà bo, Nàìjíríà bo, kò lọ Nàìjíríà kankan. There are women organization that is going to fight her case for her. Which Naija? Àbí Olúalọ́ gangan ló ní ó máa jókòó sí Nàìjíríà ní òní gbúròó lóyìnbó wa mọ́. So ìyà tó jẹ láti 2016 dìsí kó jẹ lásán. Àbí ẹ̀rí ọkùnrin tí gbogbo táwọn ẹbí obìnrin yìí ń béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ látijọ́ tí ò rí kọ́kọ́ ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, irú àwọn pásítọ̀ wo la ní yìí? I don't know about you o. What do you think? Thank you, Ọlárẹ̀wájú Henry. Thank you. Thank you. Èmi ò Èmi ò support kí Ìyábọ̀ lọ Nàìjíríà o, because there is nothing for her there. There are women organizations in France that can fight for her. There are women organizations everywhere in the whole world that can fight for her. There are human rights organizations that will fight her case for her. She has a very good case. She has a very good case. She should not go to Nigeria. Absolutely nothing for her in Nigeria with the, thank you. Ko ẹni tó kọ bá wá fìyà jẹ. Èmi ò mọ bóyá èmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀ ò gbà tí mo gbọ́. Let's petition Olúalọ. Yes. Kí ni arrangement tó ní fún ṣìmọ̀nà? Èmi náà support kó lọ Nàìjíríà. Nigeria is not an honestly, is not an option. I am disappointed in him sending them to, in fact, ó rẹ̀ mí ìgbà tí mo gbọ́ yẹn pé òun competition sí French embassy, pé òun kọ lẹ́tà sí, ó sì submit petition. All of you that is hearing me, madam, leave our prophet alone. You, prophet yín yẹn, orí ẹ̀ ò pé. Let her no come home o. I'm reading comment o. How many of you support Iyabo coming home? Jẹ́ ẹ wo iye àwọn tó fẹ́ kó come home mọ́. Àwọn tó ní leave my prophet alone. Ṣé Tèmítọ́pẹ́, leave my prophet. Olualo should be barred from entering Europe. Honestly, we can do it, we can achieve that. It will serve as a deterrence to others. Tèmítọ́pẹ́ ní leave my prophet alone. Your prophet ò ń ṣe rádaràda ni. So if you see, how many of you think Nigeria is the best option for Ìyábọ̀? Ẹ jọ̀ọ́, ṣé Nigeria ni best option fún Ìyábọ̀ ni, àbí kó dúró ẹ̀ sí bí ìlú ibi tó wà? Joyce Bademosi, good evening, my sister, how are you? He wants to discipline her in Nigeria. Gbà bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kó lọ jìyà, ọ̀run ò ní jẹ́ kó jìyà irú ẹ̀. Ọlárẹ̀wájú Eric, God bless you. In fact, you are speaking my heart. That France is the best place for, thank you o. Ọlọ́run ní dá wa padà sẹ́yìn pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, I think the family should come together to do a public awareness. You see, tí wọ́n, he might be trying to do his deportation thing for preventive reason, so they should act fast. But ẹ̀ ti hint yín yẹn for him to even think in that direction, ó wá yẹ kí ẹ̀yin tètè wá counter ẹ̀. It is too late to go back to Nigeria. Let her talk and vindicate, let her talk and vindicate her husband now. Ẹ máa vindicate our husband now. She should never come back to Nigeria o. Nigerians, Iyabo should stay in France to enjoy her life after all she's been through. This will quicken her asylum application. Yes, mama. But what I'm saying is this: for Oluwalo to think that deportation is the next thing, ìkà lolúwalọ. I am in the same shoe with her. I ran for my life with my kid.
If the family, they don't know how would the children start in Nigeria? I'm sure they don't even speak English. God bless you, brother tí ó kò tẹ̀ yé mi. Why would a father, pẹ̀lú gbogbo nǹkan táwọn ọmọ yẹn ti là kọjá, think deportation is the next thing? How can he think? Bó ṣe wà yóò fẹ́ dì pẹ̀lú wọn ni. Hey? Oh, my people. Tí tọ́wọ́ ẹ̀ bá bà á, ẹ̀yin èèyàn mi, I just pity. You see what we are play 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 here. Ọlọ́run má jẹ́ kí. Honestly, we need to act. We need to act. Ṣe ti gbọ́ àwọn ọmọ Olúalọ́, àwọn ọmọ church Olúalọ́? Nigeria want to see her now, let her see her people. Ṣe ti rí àwọn ọmọ church Olúalọ́? Ẹ̀yin náà máa deport, ẹ̀yin àtọ̀gá yín náà máa deport. Ẹ̀yin àtàwọn ọmọ ṣọ́ọ̀ṣì yín, ẹ̀yin àtọ̀gá yín ẹ máa, Olúalọ́ ló máa gba deportation, kì í ṣe Ìyábọ̀. Nigeria want to see her now, let her see, let her. How can a man of, ẹ̀yin èèyàn, ẹ máa rí nǹkan tí mò ń sọ yìí, story yìí, if you don't act fast now, àsìkò ti tó tí Olúalọ́ máa jẹ petition ní Europe. Àsìkò ti tó tí Olúalọ́ máa jẹ petition. Enough evidence wà tá máa kó tì í. Enough evidence wà. Not only man, which man of God, ẹni tó ń wá kó deport ìyàwó àtàwọn ọmọ ẹ̀. I still can't fathom all this scenario, but this is reality. There's nothing you can do about it. That is what he said he did. Àánú àwọn ẹ rí ẹ ń fa àwọn kọ̀ọ̀kan ṣé rí nǹkan dára fi ń ṣeré yìí. Thank God Europe kì í ṣe Nàìjíríà, but and at the same time, ẹ̀yin lọ́ọ̀yà, there are other ways tó tún lè ṣe o. Ẹ mọ̀ pé tó bá yẹ pé kì í ṣe pé Olúalọ́ ló gbé ọmọbìnrin yìí lọ síbẹ̀ ni, tó bá yẹ pé kì í ṣe pé ọwọ́ ẹ̀ ló fi mú lọ síbẹ̀, ṣe mọ̀ pé àṣọ ọkọ ẹ̀, tó bá yẹ pé kì í ṣe pé ọwọ́ ẹ̀ ló fi mú lọ síbẹ̀ tó ní kó já dúró, àṣọ ọkọ ẹ̀, ó ní right láti ó lè gbà, ó lè ṣe deportation. So káwọn èèyàn má kẹ má gọra yé, àmọ́ nǹkan tó kọ sínú lẹ́tà o. That is the more reason ẹ lè rò pé kò kọ lẹ́tà, kó ti kọ lẹ́tà o. Èmi bá yín wò ó the other way round ni o. Ó lè parọ́ jọ sínú lẹ́tà o. Tó bá dẹ̀ lo Nigeria government, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ẹ keep fídíò mi yìí o. Eléyìí náà, me, I have triple for the man and he tried to spoil my asylum application. Somebody is saying, somebody, you see, Nigerians, ẹ keep fídíò mi yìí. Ẹ keep fídíò mi yìí because ṣẹ́rí wọ́n fi pé Olúalọ́ parọ́ ní ti pé kò mú lẹ́tà, because ó ní reason tí ò fi mú lẹ́tà yẹn sílẹ̀. Èmi believe pé ó kọ lẹ́tà, èmi believe pé ó kọ lẹ́tà, but ẹ mọ̀ pé nǹkan tó kọ sínú lẹ́tà, nǹkan tó kọ sínú lẹ́tà lẹ́yìn ni ò fẹ́ kẹ́ ẹ rí, ni ò ṣe gbé lẹ́tà sílẹ̀. Tó bá tí ò bá jẹ́ tí ò bá tó bá ó lè parọ́ sínú lẹ́tà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ wà online, mo mọ̀ pé intelligent people are here and I know lawyers are here. As my husband, tí bá já dúró, tí bá ní ogun kan lé mi dé, Tó bá ní marriage certificate and all the necessary documentation tó kò tí á gbà, á ní ẹbí ò pa mí, á ṣe gbogbo nǹkan sí pé kò sí nǹkan tó ń ṣe mí, á dẹ̀ sọ pé òun lọ́kọ mi, á dẹ̀ lo Nigeria government pẹ̀lú Nigeria embassy, wọ́n á deport olúwẹ̀ o tó lọ́mọ nínú. Lawyers, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo sọ yìí, ṣé kò ṣòótọ́? Lawyers, ẹ jọ̀ọ́, ẹ ń fi àwọn kọ̀ọ̀kan ṣeré because the reason he didn't lie. Ẹni kò ẹni ó parọ́ kò parọ́, kọ lẹ́tà. Lẹ́tà tó kọ, kò fẹ́ jẹ́ kó rí content lẹ́tà yẹn because ó ti parọ́ sínú lẹ́tà. Ṣe rí nǹkan tó ṣe lẹ́sẹ̀jì tẹ wà yìí, ó máa shock gbogbo yín. Okay, this is your own. It's only God that helped me. I have to quickly report to Gadi here. Thank you, my sister. If you are listening to me now, okay, but the French government, thank you, thank you, Bratio. He said, but the woman can use her children as an alibi for her to remain in France. The question the French government will ask him, why did he have to wait this long? They said they have to quickly move the children and the kid to another county here in Ireland. Somebody is sharing the same thing tó ṣẹlẹ̀ sí òun, tó ṣẹlẹ̀ sí òun, but tiẹ̀ Ireland ló ti ṣẹlẹ̀. But nǹkan tí èmi ń sọ, Olúwalọ́ ní right, tó bá yẹ pé ó ní right láti ọkọ ẹ̀ ní, ó ní marriage certificate, ó ní wedding picture, ó ní proof pé ìyàwó òun ni. Ó lè sọ pé ìyàwó ẹ̀ ni, ogun kankan ò lé wọn, ebi ò pa wọ́n, I am capable. Tó bá submit àwọn nǹkan tó ní fún ìjọba, tó bá submit gbogbo nǹkan tó ní fún ìjọba, wọ́n á deport ẹ̀ now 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 now, except one thing tí tó bá ní, except if her life is in danger, which I know that life ẹ̀ dẹ̀ wà in danger, ibi tọkàn mi balẹ̀ sí nìyẹn. But àmọ́ irọ́, àmọ́ ó ṣe rí, tẹ bá rí lẹ́tà yẹn dání lẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ ṣe o. Tẹ́ ẹ bá ti rí lẹ́tà yẹn. They won't deport her if she quickly speak with the police. Yes. France use the same EU law as Ireland. But one thing I know is that èmi mọ̀ pé ó kúkú ń wò wá báyìí, Ìyábọ̀ ń wo fídíò. Olúwa ló ń plan àti deport ẹ o, tó bá ń gbọ́. But for him to even, I said that earlier, for him to even have the guts, for him to even think that he wants to deport her, they won't allow Oluwalo to come to France anymore. Ó sì wá sí France, ẹ rántí pé ó sì wá France lẹ́jọ́ mẹ́ta yìí, tó ń wá kiri, tó lọ sọ́dọ̀ ọlọ́pàá, tó lọ sí school, tó lọ pẹ̀lú bọ̀bọ̀ kan. Ó ìwà France ní ìgbà kémi, ó wá France kémi tó lọ. Olúwalọ́ will enter France. Ẹ mọ̀ why? Ọ̀nà tó ń ẹ̀wọ̀n àwọn ẹbí ẹ̀ ti dé, màá kà á jáde. Maureen, which side are you? You say he used his wife. You say he should produce his wife. Now he said he should come back home. I listen to your program that you said if they see Iyabo Gio, that she's not sick, she's not okay with the children. I tire for your matter o. I think it's not good to be sentimental. Where is Iyabo? Where is Rose? When Rosemary was disgracing Olualo, Yeah, if she has people that can give her attestation and passport page, yeah. But ẹ mọ̀ pé France, ọ̀nà tẹ́lẹ̀ fi gba wọ France, olùlọ́ ò ní ìdí wọ́n fẹ́ wọ France lẹ́ni, kò ní ìdá àti wọlé through airport. Wọ́n ń check. Tó bá gba France, bá gba Italy wọlé, kò sí border control. Ẹ understand? She need 10 people to give her attestation. Of course, tó bá yẹ ti people ni, she has good people around. She has people in that town, good people. She has a good will ní ìlú yẹn gangan. Bọ́ọ̀gọ́ tèmi sọ ni for him to even think of the láti jẹ́ kó padà wálé. Ajayi, deportation kọ́ ni solution. Deportation kọ́ ni solution o. Deportation kọ́ ni solution. Deportation kọ́ ni solution.
Ẹ kálẹ́ mà.
Ah, madam, God bless you, ma. Ẹ pẹ̀lẹ́, thank you for joining. Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣe fi pé going back to Nigeria ni solution fún Ìyábọ̀ ni?
Kẹrí Olúwalọ, ó fẹ́ punish lady yẹn.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Tí lady yẹn bá fi ṣe mistake dé Nàìjíríà, tí ò bá gba ọmọ.
Ó máa gbà á ní, kì í ṣe tó bá gbà á, á gba mẹ́tàta life, kò ní rí wọn mọ́ láéláé.
Á fi sílẹ̀ ìgò, ó máa sọ fún pé àwọn ò kò sẹ́ni tí ẹ máa rí. But ṣe wọn bá ti ọ̀rọ̀ yìí, kí irú nǹkan báyìí tó ṣẹlẹ̀, àti discuss ọ̀rọ̀ yìí the other time tẹ́ ti France ni. Mo dẹ̀ sọ lọ́jọ́ yẹn pé lady yìí ní láti act smart and fast. Àwọn family gan ní láti act smart and fast.
At this level, yẹ kí family ti involve embassy.
Don't involve, because ẹni tó ti ń sọ pé òun kọ lẹ́tà, àmọ́ nǹkan tó wà ní lẹ́tà o.
Kò dẹ̀ mú lẹ́tà síta.
Kò mú síta.
Mo ló kọ́.
Ó lẹ́nìkan Germany bíbí tọkọ ẹ̀ gbé wọlé. Ìgbà tó wá notice pé ìyàwó yẹn fẹ́ máa ṣe rádaràda, ó fún wọn ní proof marriage certificate, ó fún wọn ní proof account ẹ̀, iye owó tó ń send sí. Ó dára Nàìjà o.
Ó ṣe ah, ó ní mò ń sọ fáwọn èèyàn ni ó lè ọkọ ẹ̀ ni ó marry ẹ̀, kò dẹ̀ tí ì divorce, kò dẹ̀ lóun divorce ẹ̀, so ó lè recall ẹ̀ back.
Because ó sọ
Ó dẹ̀ lè ní òun ò fẹ́ àwọn ọmọ òun ní France, pé òun wà capable, òun ní owó tó máa fi tọ́jú àwọn ọmọ òun.
Òun wà capable àti take care wọn àtọmọ.
Ó tán.
Ó dẹ̀ submit account.
Account ló ní ìdí náà.
Àwọn owó tó wọlé s'account lady yẹn tẹ́lẹ̀ ńgbà tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
They both plan it, but tó wá notice pé ìgbà tí lady yẹn dé bíbí, story ti fẹ́ máa change. Tẹ̀mọ̀ ọmọ fẹ́ gbàwé, ẹ̀ẹ́dẹ́gbẹ́ni fẹ́ gbàwé, ó fẹ́ yọ bàbá ní sẹ́tì. So bí yẹn ṣe act smart tí wàhálà ṣiṣẹ́ lẹ́nu. So the best thing is that mo mọ̀ pé Ìyábọ̀ náà wọ́n ń gbọ́ wa.
Oh, of course, yes.
Níbi tó wà, ó máa láwọn tó ti pẹ́ nílùú. Ó máa
Èmi mọ̀ pé Ìyábọ̀ ò lè lọlé, ṣó yé yín?
Well, I know.
Èmi dẹ̀ mọ̀ pé situation Ìyábọ̀, anyway, I don't want to talk, but one thing I know for sure ni pé for Olúwalọ to be thinking in this direction, èèyàn burúkú ni.
Wickedness.
Èèyàn burúkú ni. Ó fẹ́ dì pẹ̀lú wọn ni.
Ó fẹ́ dì pẹ̀lú wọn. Nǹkan tẹ́mi expect kó lọ sọ ní pé òkè. Màá lọ bá ìyàwó mi, àjọ máa sọ̀rọ̀.
Ó tán.
Ìlú tí atábá ti jọ sọ̀rọ̀, mo máa mọ̀ bí màá ṣe settle wọn. Because Tolúwalọ bá jẹ́ good father, ó ní reason tó fi gbé wọn lọ sílùú yẹn. As a father, maybe, I don't know, maybe you want better life for the children. But now, àwọn ọmọ yẹn ti wà ń bíbẹ̀ yẹn, wọ́n ti kọ́ French for how many years?
Ó fẹ́ wá da ayé wọn rú.
You now bring them back to Nigeria. Báwo ló ṣe fẹ́ kán máa cope? Báwo ló ṣe fẹ́ kán bẹ̀rẹ̀ again? So as a good father, ó yẹ kó o pa ẹ jẹ́ kí n lọ bá Ìyábọ̀ sọ, máa wá rí.
Àní kinní yìí gan, my sister, kinní yìí ò lè tó yìí láti bẹ̀rẹ̀.
Láti ṣe, in fact, ṣé rí bó ṣe ń lé lọ yìí gan, ṣé rí
Mo ló ti ṣe rí àwọn.
Ẹ jọ, ẹ mute sa o.
Àwọn tó bá pera wọn ní pásítọ̀ àtàwọn tó bá ti gba Jésù jù, wọ́n ti máa ń burú jù. They are so wicked, they are heartless. Láti secondary school mi ni mo àwọn senior mi tó máa ń chapel kínní fún wa. Tẹ́ ẹ bá ṣe àwọn prefect tó jẹ́ pé they are chapel something tó wà tó jẹ́ pé àwọn ní something about church, they will not forgive you, they will punish you. Just look at mere seniors tó jẹ́ pé àwọn yẹn wọn ń ṣe wọn ò pé wọ́n kàn jẹ́ normal senior tó máa ń ṣe gànàgànà tó máa tó. Tẹ́ bá ṣe àwọn yẹn, if you beg them, they will forgive you. Tí mo ṣe wá ń dàgbà sí, máa rí pé most of àwọn pastors yẹn náà, tẹ́ bá ṣẹ̀ wọ́n, they will punish you. They must wọ́n mọ̀ pé àwọn ṣàfẹ́ punish ẹni yẹn. O ò lè ẹ̀yin náà wo ti bàbá wọn ta sọ lánàá. Ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ pé kò ń ṣe.
Ó ní wọn ò ní forgiving spirit.
Ẹ ó irú àwọn nǹkan kí wàá ní nǹkan tẹ̀ ń kọ́ ẹ pé Jesus likeness ní yín? What are you teaching us?
Irọ́.
Ẹ now this Olala, mi ò expect ẹ kó lọ sọ pé òun fẹ́ deport lady yìí.
Ó ti ṣe é sẹ́, ó lóun ti kọ lẹ́tà, kò lè mú lẹ́tà yẹn lẹ̀ ní ẹ máa rí bó ti òun lójó sá lọ, kó má bàa rí pé kó lọ mú wá, ó ti sá lọ.
Ó possible kó kọ lẹ́tà yẹn tòótọ́.
Ọ mo ló kọ, ẹ máa wò ó.
Ọ̀rọ̀ tó wà tó kọ sínú lẹ́tà yẹn.
Ilé ó yẹ kí a fẹ́ rí la fẹ́ mọ̀.
Ọ̀rọ̀ yẹn máa jẹ́ nǹkan tó jẹ́ wípé.
Ó máa parọ́ síbẹ̀ ni, ó máa parọ́ síbẹ̀ ni.
Daddy, ẹ̀yin lẹ kọrú nǹkan báyìí. So I mean, I'm not expecting him to like pé òun fẹ́ lọ kọ lẹ́tà kan deport o. Ẹ jọ fún mi ń tà, màá bá lady yìí sọ.
Ṣèbí tó bá yẹ pé òun tiẹ̀ jẹ́yàn dáadáa, ṣèbó yẹ kó ti lọ báyàwó ẹ níbi tó wà láti ẹ̀ bó lòun àtìyàwó òun ò jà, òun mọ ibi tí ìyàwó òun mọ ẹ, òun ní access, ṣèbó yẹ kó lọ báyàwó ẹ ní kó lè sọ fún ìyàwó ẹ pé ó yá.
Òun gangan mọ̀ fún rẹ̀ pé àwọn ń jà.
Ó mà sọ pé àyè òun àtìyàwó òun ò jà, ṣe é gbọ́ lórí kíní ni.
Wọ́n sọ síta ni wa, wọ́n sọ fáwọn tó kọ àwọn ará church wọn, àwọn yẹn ló ń kó yẹn jẹ. But ṣé ẹ̀mẹ́ni tó bá gbọ́n wọn pé, "Ah, ẹ má worry, ẹ fún mi so so time, má lọ bá sọ̀rọ̀, má wá necessary thing as a pastor." Ok, kí ni wọ́n wá ń gbọ́? Ṣé wọn ò gbọ́n wọn náà sọ́nà òun sọ fún wọn pé kó má sọ statement yẹn ni àbúrò Ọlọ́run làwọn ń sìn.
Ẹ jẹ́ má tọra yín, ohun Ọlọ́run ló ń gbọ́.
Yẹn máa kó bẹ́ẹ̀.
Àwọn sàkámàjẹ ohun wo ló ń gbọ́?
Tó bá gbọ́n, ó yẹ kó ẹgbọ́n, ẹ̀yin lẹ máa sọ pé kí Táyé má fẹ́ Kẹ́hìndé. Ẹni tó ẹ ti máa rí wọn o, ẹ fẹ́ ra yín, Ọlọ́run wà pẹ̀lú yín o. Tí ò bá sí bẹ́ẹ̀ máa Ọlọ́run ò sí pẹ̀lú yín, ẹ mọ̀ fẹ́ ra yín. Ẹ̀yin tẹ́tí rí yẹn, ó yẹ kó Ọlọ́run wọn yẹn, because kò ń ṣe Ọlọ́run tàwa ni wọ́n ń sìn, Ọlọ́run tèmi ń sìn kan ni wọ́n ń sìn.
No, mo èmi ti mọ̀. In fact, ṣé ìgbíjẹ́sì tí mo gbọ́ kinní ẹ̀ báyìí, mo ní ah, Olúwa ló ti ṣe kinní.
Statement is going to cause a lot of havoc.
Ó mọ̀ nǹkan tó ṣe, ṣùgbọ́n ó ní kó òun produce ìyàwó òun ni òun fẹ́ produce ẹ̀.
Ó fẹ́ produce. Ó máa fìyà jẹ woman yẹn o.
Ọlọ́run, tó bá tẹ mọ́rìtà lábẹ́, ó máa gba gbogbo ọmọ lọ́wọ́ ẹ̀, kò ní rí àwọn ọmọ yẹn mọ́.
Ó máa fìyà jẹ woman yẹn gan.
Kò ìfìyàjẹ́ kò ó lè má tẹ̀sí ẹni tí a kò gbọmọ lọ́wọ́ ẹ̀ ní ó tán.
Ara ìyá náà nìyẹn, ẹni tó tí òun tó ń gbọmọ lọ́wọ́ ẹ̀, kí ni kí lẹ tún, what do you expect?
Can I contribute? Yes. Ẹ̀yọ̀ kan lòun fẹ́ my sister, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màá ní contribute. Go, good evening, sir.
Ah, good evening o, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun, sir.
Ẹ rí ọ̀rọ̀ yìí lójú ti tèmi. I think it has attracted so much publicity. Débi pé Ìyábọ̀ gan fúnra ẹ̀, ó lè lo ọ̀rọ̀ yìí láti further establish her asylum status.
ìwé ẹ̀.
Wípé òun ní fear for persecution, torture and assault on many grounds. Ó ní proof yẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ọkọ ẹ̀ lè take a step yẹn, but òun náà ní right láti take a counter step. So ìrànlọ́wọ́ ló need at this stage láti rí ẹni tó lè bá fight case yẹn against the persecution tó máa lọ face. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ?
Honestly, sir, you are 100% correct.
So
But I don't think Nigeria is the best option for her.
No, so help tí ẹ máa ṣe fún nísìnyí láti wá lọ́ọ̀yà tó dáa tó lè bá fight case ẹ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ wá lọ tẹ lọ discover ẹ̀, tẹ jẹ́ ká mọ ibi tó wà.
Iṣẹ́ yìí ò tí ì parí. Ẹ bá wa wá èèyàn tó lè stand fún, tó dẹ̀ lè bá justify her continued asylum status on that ground. Ẹ ṣé pọ̀.
God bless you, sir. Ẹ ṣeun, sir.
Yes, ma'am.
Ẹ ṣeun, sir.
So that's the best thing.
Honestly, ṣe nígbà tí mo gbọ́ ti deportation báyìí, mo kàn ń rẹ́rìn-ín ni. Mo ní ṣé Olúwa ló fẹ́ lọ gbé ẹni tí kò gbé lọ ni?
Olúwa is not a good father.
Ẹni tí ò gbé wọ kò gbé lọ o.
Àwọn ọmọ.
Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nǹkan tó ẹ̀ka lẹ́sà, ẹ̀ka bọ̀ sórí ètò.
Ah, dá àwọn ọmọ padà sí Nàìjíríà. Ah.
No, ẹ mọ̀ pé wọ́n ní kó produce ọmọ àtìyàwó, ó fẹ́ produce wọn ni.
Ẹ káalẹ́ mà o.
Ẹ̀ka lẹ́sà, ẹ̀ka bọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ Olúwa láti London bí báyìí ni.
Olúwa kú iṣẹ́, sà.
Wà Prophet Dr. Akinsanya, lọ́ọ̀yà ni èmi ká, mo kàwé lọ́ọ̀ dáadáa.
Ok, sir.
Ah, ojú oorun mo wà, mi ò gbọ́ program yìí rí.
Ok, sir.
But mo ti rí ẹ tẹ́ pé ní alọ́ yẹn rí, ojú ẹ̀ bí ojú takuntakun kìnìún tó ń pààyàn jẹ ni. Ojú yẹn gan ti tó. Ìdòwú lórúkọ èmi o, Ìdòwú lórúkọ mi, Òjò ni mí, Olúgbòjì ni mí, ilé Akínsàmùjì wa ń bàdàn, Abẹ́òkúta ni mí. Mi ò gbọ́ gbogbo kí mo kàn máa ń rí tán ní alọ́ kan, wọn ló gbé àwùjọ wọ́n ṣe kíní kan, whatever. But pé ẹ obìnrin ni Ọlọ́run dá tó dá tẹ̀lé Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, obìnrin ló kàn. Tó bá jẹ́ pé obìnrin aláàánú, obìnrin aláàánú ló ń bímọ fúnyàn, obìnrin aláàánú kì í ṣèkà fúnyàn, obìnrin aláàánú ló jẹ́ kí ọ̀ṣẹ́gun ìdílé náà. Tàbádọ́bìnrin náà ní ilé tá a ti wá, àwọn ibi tá a ti wá tó jẹ́ obìnrin bẹ̀, wọ́n ti máa ń jẹ́ àjẹ́ láti ṣèkà fún àwọn àtàjẹ́ ọkùnrin. Ṣùgbọ́n tẹ́ bá rí wọn níta, wọ́n máa ń dúró ti ọkùnrin àfi táyé bá ń ṣe lọ́wọ́. So to cut my story short, alọ́ ìṣalọ́ tọ́ni kọ lẹ́tà kan síbì kan, kíyàwó ẹ̀ náà kó wá lọ report fún ọlọ́pàá nílùú tó wà pé ọkọ wọn kó tó kúrò ibi tó ń wà, ó fẹ́ pa wọn, ó sì yọ àdá dání.
Ọ̀tọ̀.
Àdá mẹ́ta ló kó dání.
Case closed.
Àdá yẹn, àwọn kinní kan wà tó fẹ́ fi gbẹ̀jẹ̀ lẹ́nu mú kò mọ̀ tó kọ́kọ́ gbé léwu lẹ́yìn gbọ́sà bó ṣe fara.
I love you, sir. Ẹ ṣé.
Òun á gbọ́ pé ọkọ tí wọ́n pọ̀ wọn bímọ, ó dẹ̀ fẹ́ ó fẹ́ pààyàn ni. Àwọn èèyàn tó ti pa, tó ti rìn mọ́ ṣọ́ọ̀ṣì káàkiri, ó lè kọ́kọ́ mú statement yẹn, gbogbo tó bá ti kọ́ tó dẹ̀ jẹ́ kí ẹnì kejì mọ̀ abẹ́nì kẹta tó lè sọ pé irọ́ ni ṣóyìn tó dẹ̀ fẹ́ anybody ní details yẹn, ọlọ́pàá yẹn á gbà wọlé. Tó bá dé ìlú yẹn gan, wọ́n á fi alọ́ sẹ́wọ̀n.
Mo sọ bẹ́ẹ̀.
Ìlàkà sábà elira bí wùbẹ̀ eli máa sábà.
God bless you, sir.
Ta ló dàbí Ọlọ́run?
Kò sí, sir.
Gbogbo àdúrà àwọn orí èmi tí mi ò mọ̀ pa ogun ayé, 48 years fún jagun ayé, 28 nation, 460 cities. Àwọn ìyá mi ló máa ń gbé mi wọ Nàìjíríà tó máa kú mi lẹ́rù. Ṣé àwọn ìyá yàn tó ti eyín tí ọkùnrin bá fẹ́ ní obìnrin tó bìnrin wa wọ, wọn á lera nù, ó lé ní ó lè ajẹ́, wọ́n lè jẹ́ àjẹ́ ni wọ́n. Wọ́n á róbìnrin tí ò mọ ẹ lájẹ́, tí ó dúró tiẹ̀, táwọn ọmọ ìyá ọ̀rẹ́ mú. Whatever the case, nígbà tí èyí pé bóyá o pa o ṣèkà, wọ́n tẹ̀ ní kó wá jáde tí wọ́n wá bẹ ẹni pé òfin sílùú èbò tẹ̀, òun nìkan ló dé ìlú èbò rí ni kò lè dá fìyà láyẹ̀. Mo ti lọ ìlú èbò 46 years ní orí bẹ́ẹ̀ ni mo wà. Ìjọba ló sọ gbogbo olé mi. Mo ṣe gba LLB bíbá ní after gba doctor 25 years ago. So kí woman yẹn kọ́ lọ bá ọlọ́pàá ń bẹ̀ yẹn, kó lọ allege gbogbo kíní yẹn, ó dẹ̀ wà lọ́yà tààrẹ̀. Tó bá wọ France anywhere, wà lọ sí ẹ̀wọ̀n ni.
Ẹ wò, ẹ pẹ́ fún wa o. Ọlọ́run ò ní ẹ ṣé gan, sir o.
Bọ́ sórí yọ Ọlọ́run, mo kàn bọ́ sórí lines, kò tí pé 10 minutes, mo kàn gbọ́ síta tó wọ kí n blue. Mi ò gbọ́ sórí, mi ò mọ kankan rí, but mo deduce gbogbo fact from my legal experience.
No, because they are asking him pé níbo nìyàwó ẹ̀ wà, níbo nìyàwó ẹ̀ wà. Ó wá ní sí olóhùn ti file fún deportation. Obìnrin yẹn ti wà lórí asylum since 2016, so.
Ṣé bá kàn sọ pé ah, òun sẹ́ndẹ̀ sí ìlú òyìnbó kan ni, àbí ìlú òyìnbó kan ló wà tó sá lọ fúnra rẹ̀, ó dẹ̀ á dẹ̀ clear rẹ̀ ńgbà yẹn, á dẹ̀ show photo ẹ̀ ńgbà yẹn. So kúrọ́dé tó fẹ́ mọ́ ọmọ lọ́mọ láti sọ pé deportation, mo fẹ́ kó lọ sẹ́wọ̀n ló yẹ kí n gbé call yìí. Ẹ sọ fún ìyàwó yẹn, ṣọtí eyín, kó lọ bá ọlọ́pàá.
Èmi tiẹ̀ because àti èmi ní ẹ jẹ́ a file online petition to make the case fast, ká send ẹ̀ sí embassy àti France, both Nigerian embassy, French embassy Nigeria àti France.
Wọ́n tẹ Nàìjíríà embassy kéré nígbà tó ṣe, nígbà tó bá ti lọ ṣe nǹkan tí mo sọ yẹn, tó ti allege ẹ̀, Pé bóun ṣe sùn, ọkọ òun rí àwọn kíní kan tó máa yọ bá gírírí tó máa dìde. Wọ́n ní kí ló dé? Á ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀ láti bí 10 years ago. Ó ṣùgbọ́n nǹkan ọ̀dàkẹ́, ṣùgbọ́n kíní ẹ̀ ti wá ń bà wọ́n lẹ́rù pé torí Ní 10 years ago yẹn gan ló yọ àdá àti kùmọ̀.
Bàbá yìí ti sálé.
So mi pé kíní kò sí bẹ́ẹ̀ sudden tó ti yẹ yín. Wọ́n gba gbogbo case yẹn sínú ẹ̀ pé ah, túmọ̀ nìyẹn ló ti go through láti gbà yẹn tí ò dẹ̀ sọ fún èèyàn tó ti yé yín. So ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
It's true, bọ́n ṣe kan tẹ̀ máa sọ gbogbo ẹ̀.
Wọ́n lọ ní ẹ̀wọ̀n gidi gan. Ṣé àwọn tó gbọ́ ògo owó náà máa ṣe kiri, èèyàn náà máa rí ìbọlẹ̀ tó ń ṣe aládùúrà? Èmi ò wá ṣe wòlíì ni. Ṣé bọ́ lọ fún lẹ́bùn mi ò ní church mo lọ, passport ló lọ́ mi Gatwick Airport 2022. Wọ́n sọ fún mi ìdílé mi náà. Àwọn tó sọ pé òṣìṣẹ́ Olúwa tó lè rí ṣe oògùn náà máa ń lò tán wẹjú káàkiri, kò ní ta fìyà láyọ̀ gbogbo wọn.
Thank you, sir. In fact, ah, thank you, sir.
Ẹ bá mi sọ fún ìyàwó yẹn, tó bá lè jù bá fún WhatsApp mi London mo wà, wọ́n fún WhatsApp Nàìjíríà mo lóun bí mo wà bí mo lè fi direct line mi náà tó kọ́ lọ fà kọ́ lọ bá ọlọ́pàá kan jókòó tí kó mú lọ́yà dání. Ó ní ẹ̀rù ń bá wọn pé ikú báyìí yọ sóun báyìí ni. Wọ́n ní kí ló dé? A nígbà àwa sọ pé nígbà báyìí báyìí lọ́dún báyìí báyìí, akọ date yá, akọ date ẹ̀sìn láyé rí o àgbélẹ̀ wọ́n ti fi date síjọ́ ẹ̀ báyìí, tó bá débẹ̀ wọ́n mú alọ́ ẹ̀wọ̀n ni. Ìdòwú Akínsàn lórúkọ mi, LLM UK, LLB, University of East London.
Bàbá yìí tún pé ó tún gbórúkọ ẹ̀ síta.
University 2021, Bachelor of Science of Law 2021, British American University, certified by Law Society, England and Wales. Over 20 something postgraduate qualification fúnra mo kọ́ra mi.
Ó ṣòro fún wọn ni.
If there's any question, ẹ bèrè kí n kúrò lórí line tó mo fẹ́ padà sórí bed.
Thank you very much, sir. In fact,
Ẹ bá dẹ̀ ní ẹ tó decent o, ṣé ń gbọ́? Ogun kan tó kù fún mi láti ṣẹ́ ẹ tí òṣèlú lè tọ́ pé mature tó ń wọ́kọ tó fẹ́ bímọ tó fẹ́ gbọ́ tó
Ọmọ ní èjì wo, sir?
Ẹ́?
Ọmọ ní èjì wo?
Kí lẹ wí?
Ọmọ kẹ́hìn fẹ́ bímọ ní èjì wo?
Ẹ ṣẹ́rí age tó kó gẹ̀ ẹ́ ṣàtìwọ́ bíi 30, kó má kọjá bíi 45, tó fẹ́ bímọ, tó ṣe pé extra luggage, tó ṣe 419, tó ṣe pé.
Kì í ṣe kó fẹ́ jáwèé lórí yín.
Ẹ kò sí nǹkan tó mo ní pálí mi fi.
Tí kì í ṣe kó fẹ́ já ìwé lórí yín.
Kò lè rí nǹkan kan. Kí lẹ wí?
Tí kì í ṣe kó fẹ́ gbàwé lórí yín.
Ẹ wá pé ó jẹ́ ní tó wá jẹ́ ìyàwó èèyàn gidi tó ṣàtijẹ́ Yorùbá ṣé bí tó bá gbọ́ kọ̀fẹ́ lòwe lásán, ó kọ̀fẹ́ ṣe kà. Mo pàdé lady kan ní Dustin Market, mo bá dé, ẹ ká sùn kíní kan níjọ́ tó kọ́kọ́ dé bí báyìí, kó tó dé bí ó kọ́ tí kí wá gba £20 kan lọ́wọ́ mi. Mo wá wò gbá, ẹ tó náà ti bí mọ́ta mi iṣẹ́ tó kọ́ ọmọ kiri jẹ́ ká tiẹ̀ wò ná. Ìkejì lọ ra àwọn kíní sílé, àwọn pálí turkey. Ó ní kí n ra táàmù rà sílé. Ah, ó ní kí n ra bọ̀kúsọ̀ mi, ah, àbí lè fẹ́ ṣe jẹ bàbá sàlá fún mi ni.
Òun ẹni olórí ẹ má pa mí o.
Ẹ máa gbọ́, at the end of the day, òun náà tún wá gba owó kan sọ lọ́wọ́ mi.
Ẹni wọ́n ti tún gbé wa lọ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wá ní nǹkan tó ń fún mara wálé. Mo wá rí kinní yẹn, wá dàbí ẹsẹ̀ turkey. Ah, mi ní Nìkẹ́ ó ra turkey ní, ó ní ọ̀yà ni. Ah, ọ̀yà ó ní ẹsẹ̀ dàbí turkey báyìí. Ṣé bọ́ọ̀yà máa ń ní ẹsẹ̀ bí ajá ni àbí ọ̀bọ, bí bàtà ara ọ̀bọ láti Oǹdó tí a dẹ̀ mọ̀ pé ìbejò kì í jẹ ọ̀bọ, tí màmá ní pé, ah, Ìdòwú, ìbejò kì í jẹ ọ̀bọ. So at the end of the day, so èmi tó rò pé, ah, ọ̀yà tí wà lọ́dọ̀ ni pé eléyìí máa dojú apá lọ. Àwọn dẹ̀ ṣe gbogbo ọbẹ̀ yẹn gbọ́. Ó ní ọbẹ̀ oṣù kan lòún sè. Kí tó mọ̀ nígbà tí mo bá gbé báàgì lọ́lé, àṣẹ mo ṣe báàgì ẹ̀ wíwo gan mi ní ọ̀yà kẹ̀. So at the end of the day, mi ò rí, mi ò wọnú fridge kí n wo ibi tó kó ètò sè sínú ọ̀yà. Àṣẹ òun ló di sínú báàgì tútù tó bá lọ sí ilé. Ó take mi ní oṣù 2 kí tó mọ̀, because mo wá ń wá yẹn káàkiri dọ́sìn, wọ́n ní wọn lọ́ọ̀yà bá mi rọ̀ yẹn wá ló bá lọ ra.
Phone to call, let me give you Ọlárẹ̀wájú.
Ta ló mọ ẹsẹ̀ adìyẹ bó ṣe rí? So jìbìtì ló lù mí 24 hours. So ìwé ò ṣe problem as long as pé ìyàwó èèyàn tó wá bímọ, ó níwèé kò níwèé ẹ tó wá ṣe ọ̀lọ́ tó Jamaica ló bí wọn fúgbà tó gbọ́ wọn lọ. So àǹtí, story mi nìyẹn o, ọlá.
Okay, sir.
Alùpùpù àbíkẹ́lẹ́ gbórúkọ bọ̀bọ̀ onírúurú lẹ̀ yìí ẹ̀ kẹ́tì gbórúkọ ẹ̀.
Gbogbo àlọ́ ni sà.
Ẹ tí mo wò ó dàkan bí ọdún kan sẹ́yìn, òun wọ ìlú kan, Róòmù, àwọn òyìnbó pé òun, wọ́n fóun nílé ní Róòmù. Òyìnbó ṣé bọ́yẹ́ fóun nílé nìyẹn? Ògùn owó ló lọ fúnra owó lẹ́ẹ̀ onídàkú yàrá yẹ. Ẹ jọ sister, ṣé ọkọ ẹ̀ ló rán jáde ní àbọ̀ ìyàwó sáńgbà yẹn? Ṣé ọkọ ló rán ìyàwó travel àbí?
Ọkọ ló mú lọ, fọwọ́ ara ẹ̀ mú lọ síbẹ̀.
So wọn ò ní jà tẹ́lẹ̀ lórí issue yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Òun ló mú lọ sí ìlú yẹn fúnra rẹ̀.
Ẹ jẹ́ kí ìyàwó ẹ̀ lọ file nǹkan tí mo sọ pé ó tẹ̀ sọ pé o fẹ́ deport èèyàn tẹ́ ẹ̀ jà, èèyàn tóbi bá ṣẹ̀yàn, ẹ̀ dáríjẹ́ kó wá bá tiẹ̀ lọ.
Okay, sir.
Tóbi bá ṣe ọ̀lẹ́ tó wá pé ó wá dùn ẹ̀ pé kò má jẹ́ ènìyàn wà wá pàtó sí wọ́n lè. Èmi ní ẹ̀bùn tí yàn kúrò oṣù 3, mo ní ẹ̀bùn yẹn lọ́wọ́, mo ní ẹ̀bùn tó wo stroke lórí fóònù, mo ní ẹ̀bùn tó lajú afọ́jú wọ Chicago.
Thank you, sir.
Ṣùgbọ́n kó wá máa kóbìnrin ṣẹ̀ jẹ́ kó máa lọ má ṣèkà fún ọ̀lẹ́ tó bá bẹ́ẹ̀ dán pé kó.
7884 95. Ọlárẹ̀wájú, mo ti fi, the number is there, the number is there, you can call in, Ọlárẹ̀wájú.
So sísá.
Thank you very much. Ẹ ṣé gan sa o. Thank you, sir.
Nǹkan tí mo sọ yẹn o.
Ah, ah, ó ti ó I pass message yín across to him. I pass message. Hold down.
If there's anything, that's my contact.
Thank you. Yes, okay, sir. Thank you, sir.
Thank you very much.
Bye, sir.
Ẹ má gbàgbé o, tẹ bá ní tó decent o.
Okay, sir. Okay, sir. Ó dà, sir.
Mi dẹ̀ fẹ́ kó máa pariwo pé daddy, kí ni yín ti kí ni kan.
Oh, ó dà wọ̀, sir.
Ìjọ tó bá dọ̀dọ̀ mi ló máa bímọ o.
Ó dà wọ̀, sir. Ó dà wọ̀, sir.
Bye bye.
Bye, sir. Mo ti drop wọn, mo ti drop wọn.
Ẹ máa ń fún matchmaking.
Ah, èmi ò ṣe matchmaking o. Ọlárẹ̀wájú, mo put ẹ̀ you can't find it. Níbo ló ti ń wo tiẹ̀ náà? Okay, the number is 00788495806 4. Bukky ní please start matchmaking. Ẹ má jẹ́ start, ẹ̀mí mi ò gbé matchmaking. Ṣó ti rí? You can't see it. Níbo máa kọ́ sí? Ok, jẹ́ kọ́ sí bíbá bóyá mo lè rí ṣe. Oh God, me. Okay, comment, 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 comment. Okay, wọ́n òun lélẹ́yìn náà. Mo ti jẹ́ ẹ jẹ́ kí pin ilẹ̀. Let me pin it. Check, Ọlárẹ̀wájú, check the pin comment. Check the pin comment. Ṣó ti rí, Ọlárẹ̀wájú? Henry, Henry, ṣó ti rí the pin comment? Mo ti test ẹ̀. Thank you, everyone. Gbogbo wa gbà pé deportation kọ́ ni the next thing.
Ah, that one is big zero. No.
That one is zero, is out of it.
It's out of it o.
Ah, ẹni tó ní kókò yìí lọ sẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kó lọ ya fọ́tò kó tẹ ó lóun fẹ́ deport.
Tí ò rí fọ́tò yà.
Ní deportation ló fẹ́ gbé dé. Ah, honestly, I can bet it. Olúwa lọ kọ lẹ́tà ilé ìtọ́ ní kò kọ lẹ́tà yẹn, mo ló kọ lẹ́tà. Kò fẹ́ kó jẹ́, kò fẹ́ kí wọ́n rí content lẹ́tà yẹn so that kò ní trigger anything, because tí anybody, èmi náà mo ti sense ẹ̀ pé ó lè ṣe tẹ́lẹ̀, so I'm not surprised, but I know she's not stupid. Kò lè rí ṣe because obìnrin mà ní nílùú ní Europe, obìnrin pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́ tó ti wà ládúró, bí ò tiẹ̀ mọ nǹkan kan, àwọn tó wà ládúró gan máa sọ bó ṣe ń lọ fún.
Pé àwọn lọ́ọ̀yà náà ló máa help lọ.
Yes, on.
Àwọn náà máa make investigation o. So that is why mo sọ pé she need to be fast too.
No, ṣe sister yìí, you have a question, come up if you have a question. Momsi Presido, come up if you have a question. Before Oluwalo make the move, she should be fast.
That's it.
Olúwalọ ti ṣe already.
There's time for some. Àwọn náà ṣì tún time ṣì wà.
Kò lè gbé wálé, ọmọ mẹ́ta wà lọ́wọ́ ẹ̀. Okay.
Hello, ma.
Hello, madam, good evening, how are you?
Are you on the phone or you are?
You speak, Sister Tokunbo Ejo, hold on. Go ahead, Presido.
Okay.
Momsi Presido.
Yes, ma'am. My question is that can anybody, even if it's your spouse, I don't know, like, can just anybody initiate your deportation?
Yes, if it's your husband.
Really, on what ground? Like on what
Tó bá ní pé o sá kó àwọn ọmọ òun lọ, pé ó ti ṣẹlẹ̀ síyàn rí tó ní ó kó àwọn ọmọ òun lọ, Ebi ò dẹ̀ pa òun. Ẹ mọ̀ nǹkan tó máa ṣe, ó máa submit account number ẹ̀ pé òun wà okay ní country bí tó òun wà, olówó lòun, òun fẹ́ àwọn ọmọ òun. Ẹ mọ̀ pé àwọn ọmọ stay, they need both parent consent.
Tó fi ń take care wọn before.
Yes, tó bá ní evidence, ó ní everything tó lóun òun ti ń wá, òun ò mọ bó ṣe òun wá, òun gbọ́ pé wà bí báyìí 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 báyìí. Embassy máa, ó máa gbé, ó máa, French embassy ò ní fẹ́, ó máa gbé wọn lọ court, ó máa win.
Ẹ òun náà ṣé ẹni tó parọ́ mọ́ náà kò, òun náà dákẹ́, kò ní sọ̀rọ̀. Ṣé wọ́n ní proof?
Ẹ mọ nǹkan tí mò ń sọ fún yín.
Came together, yeah, okay.
Ẹ mọ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ béèrè question, ẹ ní ṣé wọ́n lè, ṣé wọ́n lè request for deportation?
Bẹ́ẹ̀.
Yes, ọkọ ẹ, because ó ní marriage certificate, ṣó ti yé yín? But Olúalọ́, ó máa le díẹ̀, kò lè ṣe, because owó ara ẹ̀ báyìí ló fi gbé ìyàwó ẹ̀ lọ síbẹ̀ tó ní kó lọ já dúró. Owó ara ẹ̀ ló fi kó wọn lọ síbẹ̀ tó ní kó lọ já dúró as single parent. So Olúalọ́ kò, ó máa tẹ́sí ni tí ó bá try ẹ̀.
Sister Maureen, tó bá parọ́ pé òun gbé wọn.
That is why I am saying I would have loved a situation ká ní àwọn fàájà, ká ní bó ṣe request letter, bí lọ́ọ̀yà wọn ṣe request letter ẹ̀, ká ló fún wọn ní copy ni, we will be on a máa wà ní in a very good kini.
Question mi náà nìyẹn o pé ah.
No possible, but the problem tó wà nbẹ nígbà pé because they are children, the welfare of those children is very very important.
Important.
Ó wà more important than any other thing. But tí ìyàwó bá ní life ń wà in danger, gbógun ló lè pé ó ti pé tó bá ní, tó bá irú nǹkan tí bàbá yẹn sọ, tó bá sọ, tí ó bá débẹ̀, ó máa lọ ẹ̀wọ̀n. So Eh?
Gba lọ́ọ̀yà rẹ̀. Ìyàwó náà gba lọ́ọ̀yà ni.
Of course, ẹ̀yin ẹ máa wòran. Ẹ mọ̀ pé nǹkan tó tara bọ̀ yìí, ó ti kọjá, ó máa tẹ́ sí ni, ẹ lọ kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa tẹ́ sí, ẹ máa wò nǹkan tọ́lọ̀ máa ṣe. Ṣèbí èbí à ń sọ ọ́n sì bọ̀, ó wáyé pé ó lè lò ó because àwọn lọ́ọ̀yà Nàìjíríà ló advice ẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
Akẹ́bà báwọn tí lóyìnbó náà ń bẹ̀.
Yes, ẹ ká hello sis, good evening ma, how are you? Ẹ kalẹ́.
Thank you, ma.
Hello sister Tokunbo.
Hello.
Ẹ kalẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Ẹ lè sọ̀rọ̀ go ahead ma.
Ẹ Ẹ kálẹ́ everybody o.
Ẹ kalẹ́, gbogbo wa ń gbọ́.
Olúwa lọ́ mi rò pé anyway, I just, it's true, I just think pé kò, òun gan ti kọjá, kò mọ nǹkan tó ń lè ṣe mọ́.
No.
Ìyàwó la ní kò provide.
Àwọn èèyàn ọ̀n tì í ni.
Lọ ya fọ́tò Wọ́n lọ ya fọ́tò pẹ̀lú ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Wọ́n kúkú ti dàgbà, jẹ́ ká rí fọ́tò ìsìn, kì í ṣe fọ́tò ìgbà tán kéré, fọ́tò ìsìn la fẹ́ rí.
Ó tọ́.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, we thank God tó ń ṣe, because it's to this lady, to Iyabo's favour. It is to her favour kí gbogbo wa yìí máa kọ petition, a máa sign petition. Apart from the petition, nǹkan tí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ láàsì yẹn, bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí Ìyábọ̀ ṣe nǹkan tó tí ẹni yẹn sọ because
Confam, ṣèbí lọ́ọ̀yà lẹ́yìn náà.
Yeah, the kí ni orúkọ ẹ̀, the kí ni wọ́n máa ń pè é, the welfare of the children is paramount in any Western world. In any Western world. So nǹkan tó ìbá kọ petition, ìbá máa ń kọ àbí ìbá kọ.
Kò ń ṣẹ́rí sis, ẹ mọ̀ ṣẹ́rí, in this case, Olúwarọ̀ is kò sí, kò lè, kò sí in the right kini láti kọ anything because one time frame kí ló wò láti 2016 till date, and there is proof pé Olúwalọ fún ara ẹ̀ ó ń wá sí ìlú yẹn. There is a proof pé ó ra lé sí ìlú yẹn. Olúwalọ play with fire. Ẹ máa rí nǹkan tó play with, ó máa jó Olúwalọ, á consume ẹ̀.
Nǹkan tá a fẹ́ gan-an nìyẹn.
Á consume ẹ̀. Ṣe Ọlọ́run, mo I pray pé kì í ṣe pé I pray kó má kọ kíní. Tó bá kọ kíní, á fi ìlú òyìnbó pàtó. Ọlọ́run, tó bá kọ lẹ́tà, Ọlọ́run á jẹ́ kí ìjọ́ tèmi bá rí lẹ́tà báyìí, tí mo rí pé ó kọ lẹ́tà báyìí, á fi ìlú òyìnbó pàtó because àwọn nǹkan tí ó ti ṣe tí ò lè jẹ́ kí request for deportation work, ọwọ́ ara ẹ̀ báyìí ló fi mú obìnrin yìí lọ́bìnrin yóò mọ anything nípa adúró.
Àfẹ́kọ̀ọ́ náà ni. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kó fi.
Ìwọ ló kọ́ kó lọ já dúró.
Yes.
Ọlọ́run wà pẹ̀lú Ìyàbọ̀ àtàwọn ọmọ ẹ̀.
Ìwọ ló Ìwọ ló ní kó lọ jà dúró, ó jà dúró tó tí ìwọ bá ilé tí ìwọ fẹ́ lọ gba, ìwọ ò ṣe gba lọ́ọ̀yà fún láti ilẹ̀ kó fi ṣèwé ẹ̀ kí ìwé ẹ̀ fi já bọ́ sí.
Tó ti fìyà jẹ wọ́n. Ẹ ṣe bí ó ní.
No.
Kí lorúkọ ẹ̀? Ó ní nationality of two
Two country.
Onírọ́. Even tó bá gbogbo ẹ̀ náà, gbogbo kìíní, gbogbo bó ṣe gba ìwé yẹn náà la máa rí tó dẹ̀ tó máa jákulẹ̀ pátápátá, wọ́n á gbàgbé ẹ̀.
No, ṣe rí bó ṣe wà yẹn, ó ti ní problem, kò kàn mọ́ ni Ọlọ́run o, àwọn tó àwọn Ọlọ́run tó bá yẹ kó tó bá kọ lẹ́tà yẹn gbìm, ó ti ní problem ní EU. Ṣé wọ́n pé EU ni, EU have the same
The same law ni.
The same law. EU yàtọ̀ sí EU ní ọkọ̀ tó happen ní France ló happen ní Ireland ló happen ní gbogbo ẹ̀. I hope kò kọ lẹ́tà ṣá, kó kọ̀ jẹ́ pé kò fi tán àwọn ní Nàìjíríà. Tó bá write embassy, ó máa fi Europe pàtàn ẹ̀yẹn máa wò ọwọ́ ara ẹ̀ ló fi mú ìyàwó ẹ̀ lọ.
Wọ́n fẹ́ kó fi.
And there is passport, there is visa, there is ticket, and we have information ní ìlú yìí, ìlú òyìnbó, information wà, there is CCTV, wọ́n trace ẹ̀.
Ṣe biometric gan, wọ́n á gbé picture rẹ̀
Wọ́n gbé kinní ẹ̀ jáde, ó mọ ìwọ fúnra rẹ̀ ló mú ọwọ́ rẹ̀ gbé ìyàwó ẹ̀ Olùwá sílùú.
Jọ́ tán lọ ṣe biometric Nàìjíríà, wọ́n á gbé picture yẹn jáde fún.
Ó èmi ó gba visa wá síbẹ̀ ni. Ah, Ọlọ́run, àwọn èèyàn yìí, ṣe bó gba visa pẹ̀lú ọmọ ẹ méjì àti ìyàwó wà ní ìwọ́dẹ̀ ló apply fún. Kò lè kọ lẹ́tà, ó halẹ̀ ni. Tó bá yẹ kó kọ lẹ́tà, ayé ẹ̀ ti wó.